Ṣé ẹ rí, òtítọ́ ò ní orúkọ méjì. Òtítọ́ ni òtítọ́ yóò máa jẹ́. Irọ́ náà dẹ̀ ní orúkọ méjì. Irọ́ náà ni irọ́ ó máa jẹ́. Ohun tó burú jáì, ohun tí kò dára láti gbọ́ sí etí, òun ni kí ọmọ 30 years kó máa na ọmọ 39 years tí wọ́n dẹ̀ jọ mọ̀ páwọn méjèèjì, tọ́jọ́ mọ̀ páwọn méjèèjì, they are both man. Ṣé rí, tá a bá ń sọ àwọn ọ̀rọ̀ nígbà míì, máa ń wọ ẹlòmíì. Mi ò fẹ́ ṣe live video yìí o, bọ̀ mo kọ̀ọ̀kan ra kọ ọ̀rọ̀ kékeré kan síta. Àwọn kan ti bọ́ sábẹ́ ẹ̀bẹ̀, ẹlòmíì ti bẹ̀rẹ̀ sí sọ pé, "Have you investigate? Have you investigate?" Go padà lọ wo fídíò tí Àgbàlá Gabriel tó ṣe láàárọ̀ yìí. Kì í ṣe pé èèyàn ló pè mí o, ọ̀rọ̀ tó jáde lẹ́nu Àgbàlá Gabriel gẹ́gẹ́ fún ara ẹ̀ ni mo sọ nípa ẹ̀ yìí. Ọ̀rọ̀ tó jáde lẹ́nu Àgbàlá Gabriel fún ara ẹ̀ gẹ́gẹ́ gẹ́gẹ́ nìkan tí mo sọ yìí. Ó ní ní ọjọ́ tí Muyideen ó ṣe òun, òun wá sọ fún Muyideen pé kí Muyideen kó kúnlẹ̀. Òun wá ní kó lọ mú pánkẹ́rẹ́ wá. Òun wá nà Muyideen. Ẹ lọ gbọ́n táwọn èèyàn ń kọ sí abẹ́ ẹ̀bẹ̀ yẹn sórí. Ẹ lọ gbọ́n tí àwọn èèyàn tí wọ́n ń kọ sí abẹ́ ẹ̀bẹ̀ yẹn. Ṣe rí, àwọn kankan wà nílé ayé, àwa èèyàn a máa ń believe lórí social media nìkan. Àwa èèyàn, the way tá a fi máa operate is very different. Ṣe rí, àwọn nǹkan kan wà tó jẹ́ wípé nílé ayé tá a wà nínú ẹ̀ yìí, ó ní bá a ṣe gbọ́dọ̀ ṣe wọ́n. Àgbàlá Gabriel kì í ṣe bó ṣe ń ṣe foundation ló ṣe ń ṣe foundation yẹn. Ṣe rí, àwọn èèyàn, táwọn èèyàn bá ti like èèyàn, kó ní tòun yẹn kó máa ṣe nǹkan tó dáa, they will not correct the person. Ṣùgbọ́n nígbà tó bá wá yá, kò sóhun méjì mẹ́ta o, tó bá wá yá, tẹ́nìyẹn bá wá ṣe gbogbo ẹ̀, tó bá wá bà gbogbo ẹ̀ jẹ́ pátápátá, ẹ wá máa sọ pé àwọn òjíṣẹ́ Ọlọ́run ẹ fake ni wọ́n, gbogbo òjíṣẹ́ Ọlọ́run, àwọn ti lose trust nínú Àgbàlá Gabriel. Nígbà tó ń ṣe mistake, kí ló tẹ̀ ṣe correct ẹ̀? Àwọn nǹkan kan wà tó jẹ́ pé tí n bá là á sílẹ̀, ẹ rí wípé the way tí Àgbàlá Gabriel tó fi handle foundation kì í ṣe bó ṣe handle foundation nìyẹn. But question tèmi fẹ́ bèrè, Àgbàlá Gabriel ó ní ẹ̀tọ́ láti mú ẹgba láti máa nà Muyideen. Muyideen jù ẹ lọ lọ́jọ́ orí. Orí ọ̀fẹ́ àti àánú òun lórí gbà. Nípa ọjọ́ orí, Muyideen jù ẹ lọ. Kò wá sí ẹ̀ṣẹ̀ tí Muyideen lè ṣẹ̀, ó lè pé kó bá wí. Èmi náà lánàá nígbà tí mò ń bọ̀, àwọn ọmọ tó jẹ́ àwọn ọmọ abẹ́ mi tó ti jẹ́ pé ọmọ kékeré ni wọ́n, mo pè wọ́n. I begin to counsel them, I begin to show them many things. Mo bí láti máa ṣàwọn àlàyé. Ṣé ẹnu tí wá kéré jù láti fi báyọ̀ wí tágbàlá Gabriel tó dẹ̀ mú ẹgbà tó nà Muyideen? Jẹ́ ní àwọn ọ̀rọ̀ tí ọkùnrin yẹn sọ nínú fídíò yẹn, ọgbọ́n orí tó wà lórí Muyideen ó ju tàgbàlá Gabriel lọ. O ò lè máa treat èèyàn kó má máa treat ẹ bí ẹrú. Ọlọ́run lè lò ẹ́ fún èèyàn láti sọ èèyàn di ọkùnrin, kò wá sọ pé kó sọ di ẹrú. Ẹrú gan, a ò lè mẹ́gbàá káànú ẹrú. A lè mú ẹgbàá káànú ẹrú. Mo mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn blogger wọ́n ti bọ́ta, ẹlòmíì ti ń support Àgbàlá Gabriel. Ẹ bá bẹ̀rẹ̀, tó bá jẹ́ ọmọ tiyín, tó bá jẹ́ ọmọ tiyín ni Muyideen, ṣé ẹ lè gbà?
Tí Àgbàlá Gabriel tó ṣe fún Muyideen yẹn, ṣé ẹ lè gbà kágbàlá Gabriel kó ṣe fọmọ yín? Listen, because you don't have money, it doesn't mean you have lost your sense. Pé èèyàn ò lówó lọ́wọ́ kò mí pé ayé èèyàn ti bàjẹ́. Ẹ má bínú o, I'm not a blogger, èmi ò kì í ṣe blogger, but ajìjàgbara lèmi. Kí n rí nǹkan tí wọ́n ṣe fún àwọn èèyàn pé kò dáa, kémi sì sọ̀rọ̀. Àní nǹkan tágbàlá Gabriel ṣe fún Muyideen, mo ní kò dáa. Ó sọ nínú fídíò ẹ̀ láàárọ̀, kì í ṣe pé èèyàn ló pe èmi tó sọ fún èmi. Ò ní time fún gbogbo yẹn, kódà mi kì í wo fídíò wọn bọ́. Mo kàn ń wo fídíò yẹn, mo kàn gbọ́ ẹ Muyideen ààrẹ òyà ológogoro burúkú bọ́ síbí, ó jẹ́ gbẹ́gbẹ́ kó. They don't do things like that. A man of God don't talk like that. Anyway, man of God pọ̀. Nàìjíríà, ọjọ́ tó rí wa máa pé mi ò tí ì mọ̀. Bí yóò kọ́ bá ti lè bọ́ta tó twist brain wa báyìí, tó twist brain wa báyìí, tó twist brain wa báyìí, á dẹ̀ gbórí wa sọ́nà. Ó dìgbà tó bá lárí wa má pàtà mẹ́ ká tó gbórí wa padà. Why tí Àgbàlá Gabriel fi máa nà Muyideen? I want him to come out and defend it pé kò rí bẹ́ẹ̀, pé òun ò sọ bẹ́ẹ̀. Màá wá lọ thank God pé fídíò tó gbé jáde láàárọ̀ ìfún ara ẹni, kì í ṣe àwọn blogger ló gbé fídíò ẹ̀ jáde, kì í ṣe àwọn blogger ló gbé fídíò ẹ̀ jáde. Ẹ̀yẹ yẹn, ẹ ṣíà fídíò yìí, mo fẹ́ kó kan Àgbàlá Gabriel. Ó ní láti jẹ́ ká mọ̀ reason why. Ṣé mo pé nígbà tí ọ̀rọ̀ Ẹ̀gbin Ọ̀run bọ̀tà, I begin to mo ṣe bọ́tà tí mo sọ̀rọ̀ ẹ náà nìyẹn. Àfìgbà tí wọ́n padà ṣe nǹkan tí mo ní kí wọ́n ṣe. Ẹ lè má maltreat èèyàn kẹwàá believe pé kó nítọ̀hún yẹn kò ní máa wọra rẹ̀ bẹ́ẹ̀. Muyideen gbọ́n, ọgbọ́n orí ẹ̀ pọ̀. Ó rí wípé ńṣe làgbàlá Gabriel ṣe ló mú òun bí ẹrú. Listen, gbogbo àwọn tó kọ́lé fún ní tó ẹ̀rí tó kọ́lé fún ní ọ̀dọ̀ ẹ̀, wọ́n ló ní gbogbo ilé ẹ̀ náà. Àbáwọn ọmọọ̀pẹ tó nílẹ̀ ló nílé. Ìwọ ló fi owó ara ẹ ra ilẹ̀ yẹn, ìwọ ló fi owó ara ẹ ra gbogbo ilẹ̀ yẹn, ó wá ń gé fún wọn díẹ̀ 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 díẹ̀. Àbórí Àgbàlá Gabriel phase 1, Àgbàlá Gabriel phase 2, Àgbàlá Gabriel phase 3. Bẹ́ẹ̀ kọ́ ni wọ́n ṣe ń ràn yàn lọ́wọ́. Wàá béèrè lọ́wọ́ ẹ̀, níbo ló fẹ́ kọ́lé sí? Ìwọ kọ́ ló dá owó yẹn, àwọn èèyàn ló gádà owó yẹn jọ tí wọ́n dá. Níbo ló fẹ́ kọ́ ilé sí? Ibi tó bá lóun fẹ́ sí, wàá dẹ̀ kọ́ síbẹ̀ fún. O ti ṣe ohun tọ́lọ́run ní kò ṣe fún. Ṣùgbọ́n ọgbọ́n amúnisìn òun ló wà lórí Àgbàlá Gabriel. Torí ẹ̀ lẹ́sẹ̀ rí pé inú ibẹ̀ náà ló ń kọ́ ilé fún gbogbo wọn. I can talk to you in age, èmi àti a kì í ṣe age mate, so definitely bó jẹ́ mi náà lè mẹ́gbàá kó ní o fẹ́ nù mí, máa fi ẹ̀ṣẹ́ máa fi punch orí ẹ̀. We have to be very much careful. That is not how to do things. Báwo ni Àgbàlá Gabriel ṣe máa na Muyideen? I want to treat that case very well. You have to come out and tell me. If not, oh my God, I will give him hot. I will give him hot video. Under bẹ́ẹ̀ mo sọ fún yín. Under 24 hours, you have to come out and tell me. Tell everybody. Àgbàlá Gabriel ó nídìí n tó ṣe Muyideen ìjẹ́wọ́ nìyẹn. Ohun tó akẹ́wò ẹ̀wọ̀n méjì ẹni bóyá orí òpè, bóyá ọ̀fà wà lára, ọ̀fà wo ló wà lára ẹ̀? Poverty náà ọ̀fà ni. Ẹ̀wọ̀n tó bá sówó lọ́yọ̀ ọ̀fà ni. Tó bá fẹ́ ràn yàn lọ́kùnrin ọ̀nà, bó bá fẹ́ kánsẹ̀ èèyàn kó kánsẹ̀ èèyàn. Ó wá mú ẹgba, ó dá Muyideen kalẹ̀, ó mẹ́gba, ó ná Muyideen. You have did a wrong and you call yourself a man of God. Doesn't work like that. Ó ń ṣe tíṣà. Kódà ọmọ yunifásitì wọn kì í mẹ́gba kọfí nù.
Wọn kì í nà ọmọ yunifásitì tí wọ́n kọ́. Ibi tí wọ́n ti ń lo ẹgba ní Áfíríkà níbí báyìí, mi ò sọ pa àwọn ìlú èmi o. Primary school, secondary school, àwọn primary school èmi gan, kí tíṣà tó lè mẹ́gba kó tó lè nà mọ́, ó níbi tó máa dé. I own a school, so I know what I'm talking about. Àgbàlá Gabriel, you need to stop all this. There's a trick of a there you have systematic trick of scamming. You have to stop it. Then you must remember, you hide under a Christendom. Má ṣe nǹkan tí wọ́n máa padà tó máa padà fi kó bá gbogbo Christianity pátápátá, torí pé àwa èèyàn, ìgbà téèyàn kan bá bọ́ta tó bá ṣe nǹkan, ẹ̀ ní mọ̀ pé ẹni yẹn gangan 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 gangan. Ṣùgbọ́n nígbà tó bá ti wá ṣe, tó jí, tó ṣàṣe, tó ṣe tó dà, ẹ wá da gbogbo ẹ wá dà lórí gbogbo Christianity. That is the reason why I'm coming out. Òun ẹgbà Àgbàlá Gabriel, òun ẹgbà Àgbàlá Gabriel, òun ẹgbà ọ̀nà Muyideen. Ṣé ẹgbẹ́ ẹ ni? Ṣebí ìṣẹ́ ló gbé wá sábẹ́ ẹ̀? Ìwọ náà ṣe bẹ́ẹ̀, àánú lórí gbà, àánú lórí gbà náà. Àwọn owó tó ń dá, tó ń ná fáwọn èèyàn, ṣé wọ́n lòun nílẹ̀ ni? Ṣèbí last time tó lọ sílùú òyìnbó, ìwọ gan sọ pé o lè wà ní òtútù, kò máa kó lówó bẹ́ẹ̀ sí Nàìjíríà. What you do, o ṣe o tún jẹ́ òjíṣẹ́ Ọlọ́run, kò yẹ kó ṣerú ẹ̀. Wá ní òun mọ reason why tí Muyideen fi sá kúrò nílé. You maltreat Muyideen, that is the reason why Muyideen try to ó wá. Muyideen wá wò pé at least ilé tó kọ́ fóun, ṣebí wọ́n ló nílẹ̀, ìwọ náà ló nílé. Ọpọlọ wà lórí Muyideen ọgbọ́n. Ìwọ ló nílẹ̀, ìwọ náà ló nílé. Ìyàwó náà, ìwọ náà ló ní. So ṣé because of that ló wá dá òkú ẹgbà tó na Muyideen lọ́jọ́ yẹn? Ẹgbà yẹn gangan ló wà lórí sense bọ̀bọ̀ ẹ̀ tó fi ń rí wípé o kì í ṣe olùrànlọ́wọ́ fún o. Ìwọ ò ṣe mẹ́gbẹ́ dání lójú àkọ́kọ́ tẹ́ pàdé, kó o wò bóyá ó máa tẹ̀lé ẹ̀. Ó ṣe máa ń jẹ́ wípé ọ̀rọ̀ tútù tẹ̀yìn èèyàn bá fi pàdé èèyàn, bí èèyàn bá ti wá súnmọ́ yín tán, ẹ da ọ̀rọ̀ tútù yẹn nù, ẹ wà máa da ọ̀rọ̀ gbígbóná lù yàn. Because you met Muyideen in that situation, he has not make a Muyideen to be a slave under you. Talk less of you carrying a cane and beat elderly person. Beating elderly person. Oh, you did a bad thing. Agbala Gabriel, you have to call Muyideen and apologize. Ẹ̀gbọ́n ẹ̀ ní, ṣó lè mẹ́gbàá kó na ẹ̀gbọ́n ẹ̀? Ṣó lè mú ẹgbàá kó na ẹ̀gbọ́n ẹ̀? Ṣé ẹ lè fi ẹnu bá Muyideen sọ̀rọ̀? Àbí kẹ́ ẹ mú Bíbélì kẹ́ fi bá Muyideen sọ̀rọ̀? Sórí ìwọ Báyọ̀lé Olúmọ̀yẹgùn yẹn, tó bá get out kúrò níbí báyìí, I will curse you. Ṣé sense orí ẹ pé ṣá? Did I force you? Did I force you under my platform? Did I force you under my platform? Get out from this place. À ń sọ òtítọ́ ọ̀rọ̀. Bẹ́ẹ̀ ṣe ń ba gbogbo ẹ̀jẹ̀ náà nìyẹn. Tó bá yá, tí gbogbo ẹ̀ bá wá di kíní, ẹ̀ wá sọ pé gbogbo àwọn òjíṣẹ́ Ọlọ́run ẹ̀ ní sọ pé Àgbàlá Gabriel mọ́. We are coming out to correct someone, and you come out and come and be saying rubbish. Are you with your sense? Are you crazy or something? Ohun tó ṣẹlẹ̀ sí Muyideen, ṣo fẹ́ kó ṣẹlẹ̀ sí ẹni? O lè lówó lọ́wọ́ o, owó lè wà lọ́wọ́ ẹ̀ sìn. Ohun tó ṣẹlẹ̀ sí Muyideen, ó lè ṣo fẹ́ kó ṣẹlẹ̀ sí ẹni? Adé kìí ṣe bóyá ń lulẹ̀ ayé nìyẹn. Àwa náà ní àwọn èèyàn tó wà lábẹ́ wa tó dàgbà. Wàá fẹ́ bá wọn wí, káwá yọ ẹgbàá. Àní ó ṣe nǹkan tí kò dáa. Báwo ni Àgbàlá Gabriel ṣe máa mú ẹgbàá tó máa nà Muyideen? Bí Muyideen ṣe tó yẹn, Òun kọ́ ló tọ́ Muyideen láti kékeré o. Ẹni tó mú ẹgbà tó nà, ẹni tó mú ẹgbà tó ọmọ bíbí inú wa gan. Ẹ lọ wo inú fídíò yẹn, ẹ lọ wo fídíò tó ṣe lọ́wọ́lọ́wọ́. Kì í ṣe pé èèyàn ló pè mí, èmi ò kò sí kan tó kàn wá. I'm not a blogger. Ajàfẹ́tọ̀ọ́ ọmọ ènìyàn lèmi, sí kan tó kàn mí. Lẹ́yìn fídíò eléyìí gan, I'm not doing any video and I don't have anybody to call. In Nigeria, you know, when you begin to call some people, they begin to feel pompous. He may mention it inside the video. That thing is very bad. You might treat him. Mo ṣe máa pa Àgbàlá Gabriel, kí ló fẹ́ pa Àgbàlá Gabriel fún? Kí ni mo fẹ́ pè fún? Who is telling me to call Àgbàlá Gabriel? Why am I going to call Àgbàlá Gabriel for what? Am I a beggar? I say something. Mo ní èèyàn sọ nǹkan tí kò ó sọ jáde ní fídíò. Fídíò tó ti ó sọ jáde ní fídíò tí gbogbo ènìyàn gbọ́, so a nídìí láti pè mọ́. Kí la fẹ́ jọ sọ̀rọ̀ fún? Ẹ ṣé ìkì àkíní ẹjọ́ ẹja kúrò lórí bíbá yìí. Àgbàlá Gabriel is 30 years, ó na ọmọ 40 years, adẹ̀dẹ̀ bí à ń sọ̀rọ̀. Ẹ Mr. Man yìí, ẹ̀yin, I will block you, I will block you now. You get off this place. I block you now. I don't care who are you. Bó o ṣe wà yìí, bó ṣe wà yìí, bó ṣe wà yìí, ṣé kí ẹni tó tó wọ náà kó nà wọ náà ni? Àbí what are you talking about? Ó sọ nínú fídíò ni, ó sọ ní fídíò, kì í ṣe pé wọ́n sọ pé ó ṣe kọ́nà, ó jáde nínú fídíò. Fídíò tó sì ṣe láàárọ̀ yìí ló sì ti sọ, láàárọ̀ yìí ló sì ti sọ. So fídíò tó sọ náà, gbogbo èèyàn ló gbọ́. So therefore, gbogbo èèyàn náà tó gbọ́ yẹn náà, a gbọ́dọ̀ jẹ́ kí àwọn ènìyàn náà kí wọ́n kún. So òun náà gbọ́dọ̀ rí fídíò ilé náà, á lè mọ̀ wípé nǹkan tó ń ṣe kò dáa. Beating someone that is older than you because àánú gan ni wọ́n gan nígbà, who are you? You are nothing. You are nothing. When people are doing bad thing, ó ra ilẹ̀, ó ra ilẹ̀, ó ra. Bí mo ṣe wà, bẹ́ẹ̀ mi ṣe wà yìí ń ṣe, ṣé mo lè lọ ra ilẹ̀ sí ọ̀dọ̀ Àgbàlá Gabriel? Kí ló dé? Orí mi pé gan-an. Gbogbo àwọn tẹ́ rí tí wọ́n kọ́lé fún yẹn, torí pé wọ́n náà wọn lówó lọ́wọ́ ni. Òun náà tó ń dẹ́dẹ́ ṣe ó gbọ́n. Á gbogbo ibi ẹ á di ti àti ti àwọn ìran ẹ̀. Ò bá kọ́lé síbẹ̀ kí ilé ẹ pé 40 years, Àgbàlá Gabriel ló ní ẹ forever. Ṣé ìrànlọ́wọ́ nìyẹn? That is not help. But èmi ò tiẹ̀ bá yẹn wá. But kí ló máa mú Àgbàlá Gabriel stop that? O gbọ́dọ̀ pé Muyideen kó apologize, kó sọ fún pé you are sorry for what you did. Ohun tó ṣe fún tí bọ̀bọ̀ yẹn tó fi rí tẹ́ fi rí tó fi jáde kúrò ń bẹ̀ yẹn, tó fi lọ ń ṣe aláàárò nìyẹn, because ó ti ríra ẹ̀ bẹ́ẹ̀ ni wípé ríra ẹ̀ pé Àgbàlá Gabriel yìí ṣe ló ń fi ohun tó ń là kọjá, ó fi torí ẹ̀ orí Muyideen pé ju Àgbàlá Gabriel gan lọ. Muyideen tẹ̀wò yẹn, béèyàn bá pe Muyideen, bẹ́ẹ̀ bá pe Muyideen dání, tí Muyideen bá sọ̀rọ̀ fún yín, many of you that you are following Àgbàlá Gabriel, you will get back from him. I'm telling you. Bàbá yẹn ti rí, ó ti rí everything. Muyideen ti rí everything about Àgbàlá Gabriel. I'm telling you the fact. Ẹ̀dá òkè tẹ́ bá dẹ̀ bàbá yẹn máa ní pé kò wọ́n bẹ̀rù èèyàn ẹ tó rí ìyá ẹ̀ gan tó ń sọ gbogbo nǹkan tí ìyá ẹ̀ ṣe fún nígbà tó wà kékeré, gbogbo nǹkan tí ìyá ẹ̀ ṣe fún nígbà tó wà kékeré tó sọ. So Àgbàlá Gabriel kíkíní tó di atayanyan ṣáàrà wá Muyideen wá rárá wá lọ kó bẹ́ẹ̀. Tí bàbá yẹn bá lọ, tó bá lọ, tó bá lọ, tó bá lọ, tó bá lọ bẹ́ speaker, apá ò ní ká mọ́. Kò sí ẹni tó ń gbàdúrà fẹ́ tó wà lókè kó wálẹ̀, bọ̀kẹ́ tó wà lókè náà kó ṣọ́ra. Gbogbo wa la wà lókè, àwa tẹ́ rí iná òkè làwa náà wà. Ó lè jẹ́ foundation ọ̀nà tí ènìyàn òkè làwa iná wà. So we have to correct you.